Sọ̀yà kúrin wá àti ìtẹ́tí sí o. Ìtẹ́tí sí leléyìí gbọ́n tí ọmọ mi wí. Àbọ̀lé tí fetí sílẹ̀ gbọ́n tí ọmọ mi sọ. Ah! Ọmọ mi yàtọ̀ nínú olórin kì í kọ́ṣà. Bó jẹ́ London láti já mi wáyàdé. Ojú ló pàwọ́ kó má ìwọ pósítà. Wọ́n á nínà kakọ́ tó máa bà wá ọmọ. Bóṣùpá báyọ̀ gbogbo ayé mi.
Èdè yìí, èdè yìí kò gbọ́dọ̀ parun. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Lẹ́ẹ̀ka.
Your Majesty. Mo káwọ́ sókè farúgbó ọjọ́ ìdọ̀bálẹ̀ mi ò mọ́gàjì ọ̀run.
Máa sọ yìnbó, má ṣe sọ yìnbó, ká lè jọ máa lo èdè mi ni ó sọ.
Ìwọ mọ̀ pé bẹ́ẹ̀ wá náà, ìbá àti bẹ̀rẹ̀ ẹja tó.
A ti bẹ̀rẹ̀, a ti bẹ̀rẹ̀ o. Ẹ̀yin ṣé ẹ mọ ibi tẹ́ ẹ̀ ń bọ̀ ni?
Mọ́mọ́ bí wọ́n bọ̀.
Ẹ ó yá.
Nígbà tẹ́yìn sẹ́ndì.
Ó dà.
Àìbẹ̀rẹ̀.
Yorùbá la gbédè, Yorùbá la ń pọ́n gbọ́ná, Yorùbá la ń gẹ̀, Yorùbá la ń kẹ́ o. Má sọ yìnbó, má ṣe sọ yìnbó, ká lè jọ máa lo èdè mi ni ó sọ. Ètò bàbá.